Aláròye máa wí o.
Bóyá ni Alàgbà Matthew yìí kò ní í ṣẹ̀wọ̀n, ohun tó ṣe làkúrẹ́ burú jáì. Bàbá ẹni ọdún 62 kan, Alàgbà Matthew Ìméje, lọ́wọ́ àwọn agbófinró ti tẹ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó fipá bá ọmọbìnrin ẹni ọdún 12 péré lájọṣepọ̀. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lábúlé kan tí wọ́n ń pè ní Ẹ̀yìn-Àlà níjọba ìbílẹ̀ Àríwá láago 7 alẹ́ ọjọ́ 28 oṣù kejì ọdún 2026 yìí. Ní ìbámu pẹ̀lú àlàyé tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ṣe nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sí wa lọ́jọ́bọ̀ Tosidee ọjọ́ 5 oṣù kẹta tá a wà yìí. Ó ní ṣe ni bàbá àgbàlagbà ọ̀hún fi ọgbọ́n tan ọmọbìnrin tá a forúkọ bò láṣìírí náà kó lè ráàyè ṣe ohun tó fẹ́ẹ́ ṣe fún un lọ́jọ́ tá à ń sọ yìí. Àbáyọ̀mí ní fóònù tó jẹ́ ti ìyá ọmọdébìnrin yìí ló fẹ́ẹ́ lọ́ọ́ ṣáàjì ní ṣọ́ọ̀bù Ìméje. Látibẹ̀ ló sì ti fi ọgbọ́n tàn án lọ sínú igbó kan tí kò fi bẹ́ẹ̀ jìnnà lọ títí. Inú igbó yìí ló ti ki ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ tó sì fipá bá a lò pọ̀ títí tó fi tẹ́ ara rẹ̀ lọ́rùn. Ó ní ọjọ́ Ìṣẹ́gun Tusidee tó kọjá yìí ní obìnrin kan tó porúkọ ara rẹ̀ ní Adébáyọ̀ Ṣẹ́fúnmi ṣẹ̀ṣẹ̀ wáá fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn létí, tí àwọn sì lọ́ọ́ fi páńpẹ́ òfin gbé afurasí náà lẹ́yẹ-ò-sọkà. Ó ní lára ìgbésẹ̀ tí àwọn gbé ní gbígbé ọmọdébìnrin náà lọ sí ilé ìwòsàn fún àyẹ̀wò àti ìtọ́jú. Ọsibítù ọ̀hún ló sì wà ní gbogbo àsìkò tí a fi ń kó ìròyìn jọ lọ́wọ́. Àbáyọ̀mí ní Alàgbà Ìméje náà wà lọ́dọ̀ àwọn nítorí ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ló ní ìgbésẹ̀ tó kàn ní láti wọ́ ọkùnrin náà lọ sílé-ẹjọ́ lójú-ẹsẹ̀ tí ìwádìí bá ti parí. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.